Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، مستمعي الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ọba náà là ń tọrọ, là ń dúpẹ́ fún, láti ń tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ rẹ̀ lójoojúmọ́. Ẹni tí Ọlọ́run bàbá wa fi mọ̀nà, kò sẹ́nìkan tó lè ṣì lọ́nà láyé. Ẹni Ọlọ́run bá sì ṣì lọ́nà, kò sí baba ńlá ẹnìkan tó lè fọ̀nà mọ́. Àgbà ìgbé Ànábì wa Muhammad, ẹrú Ọlọ́run bá ní í ṣe, òjíṣẹ́ Ọlọ́run bá ní í ṣe, olórí gbogbo àwa, gbogbo olórí gbogbo àwọn apènisẹ́sìn lànábì wa Muhammad. Òun náà sì ni olórí gbogbo àwọn tí ń gbára lé Ọlọ́run, tí wọn ò kọlu Ọlọ́run. Gbogbo ẹni tí bá ti ń gbára lé Ọlọ́run kò ní fẹ́ kọlu Ọlọ́run. Àmọ́ gbogbo ẹni tí ò bá ti gbára lé Ọlọ́run yóò fẹ́ máa kọlu Ọlọ́run. Ànábì wa Muhammad òun ni ọ̀gá gbogbo àwọn tó gbára lé Ọlọ́run. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá gbogbo àwọn aráalé rẹ̀ táwọn náà gbára lé Ọlọ́run títí tí wọ́n fi jáde láyé, àti gbogbo àwọn sàábé rẹ̀ táwọn náà gbára lé Ọlọ́run títí táwọn náà fi jáde láyé, àti gbogbo àwọn tábìín tábìín wa tábìín tábìín tí àwọn náà gbára lé Ọlọ́run títí táwọn náà fi jáde láyé. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan tiwọn náà. Bákan náà gbogbo àwọn abíni, àwọn atọ́ni, àwọn arẹni tí wọ́n jó ní sábàbí tá a fi dáńtàdà láyé lónìí, Ọlọ́run o, táwọn náà ṣe tá a gbára lé Ọlọ́run bá títí táwọn náà fi sílẹ̀ Ọlọ́run bá wọ̀, Ọlọ́run ò mọ́sẹ̀ bá ṣe dáadáa fún wọn. Bákan náà gbogbo àwọn ẹni tó kù láyé nínú gbogbo àwọn abíni, atọ́ni, arẹni táwọn náà sì kù láyé tí wọ́n tún gbára lé Ọlọ́run di ìsín, kí Ọlọ́run dákun wọ́n ṣe máa bá a bẹ pẹ̀lú tiwọn náà. Àlọ́ àbọ̀ wọn, Ọlọ́run dákun jẹ́ ọmọ dáa. Oore àti ìkẹ́ Ọlọ́run àtàánú Ọlọ́run, Ọlọ́run dákun jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wọn gbé o. Wala la hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, a kí alábòjútó àgbà ilé iṣẹ́ yìí, a fẹ́ fi wọ́n fi kí gbogbo ilé iṣẹ́ náà lápapọ̀. Bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n jẹ́ alábòjútó àgbà fún ilé iṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́, kí Ọlọ́run dákun wọ́n ṣẹlẹ̀ máa bẹ pẹ̀lú wọn lọ́sàn-án lóru, lálọ́ àbọ̀, ìṣọ́ rẹ, àbò rẹ tòótọ́, Ọlọ́run dákun jẹ́ máa bẹ pẹ̀lú wọn o, àtàwọn aráalé wọn, àtàwọn ẹbí wọn, Ọlọ́run dákun máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wọn. Bákan náà gbogbo àwọn tí ń jẹ́ ọmọ ọṣẹ́ lábẹ́ wọn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn, lẹ́ni tí ń bẹ lérí Ẹ̀rọ Ọlọ́run tí ń tì lọ ọ̀tún, tí ń tì lọ òsì, tẹ́ ẹ fi láǹfààní àti máa wo fọ́tò ńlé, tẹ́ ẹ sì ń láǹfààní àti máa gbóhùn wa ńlé, àtàwọn tó ga kámẹ́rà sí wa lójú, àti gbogbo àwọn tí wọ́n jọmọ ọṣẹ́ pátápátá látòkè délẹ̀ wọn. Ọlọ́run, àánú rẹ, àlùbáríkà rẹ, ọlá látọ̀dọ̀ rẹ, Ọlọ́run kò jọmọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan tiwọn náà. Má tí a bá wa san àwọn náà lẹ́sàn-án rẹ o, nítorí pé iṣẹ́ Ìsìlámù làwọn náà gbé lọ́wọ́. Lẹ́yìn wá gbà náà, wá kí àwọn tí wọ́n ń dáwó sérí ètò, tó já sí pé bẹ́ẹ̀ bá ṣí Sunna TV Yorùbá, bẹ́ẹ̀ bá ṣe láago 3 òru, ẹ̀ ń wo prógrámù lọ ni. Bẹ́ẹ̀ ṣe láago 3:30 òru, ẹ̀ ń wo prógrámù ni. Bẹ́ẹ̀ ṣe láago 1, bẹ́ẹ̀ ṣe láago 12 òru, ká máa sọ tọ̀sán, ká máa sọ tàárọ̀, ẹ̀ ń wo prógrámù lọ ni. Nǹkan kan ò déédéé máa dá dún bẹ́ẹ̀ bí ìbá ìṣòwò ní dún bẹ́ẹ̀, Lẹ́fí ń bẹ́ńlé, Lẹ́fí ń wo wáàsí, Lẹ́fí ń gbọ́ wáàsí. Àwọn tí wọ́n ń dáwó sórí ètò yìí, èmi a máa sọ yí pé bàbá rẹ ló bímọ rẹ, níṣẹ́ rẹ fi rọ àwọn ọmọ rẹ lọ́rùn láti ṣe. Bàbá rẹ tó bí àwọn ọmọ rẹ wọ̀nyí náà ni bàbá wa Seifu Saka Àríkọ́ṣe. Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀ dáa fún bàbá. Báwọn náà ṣe ṣiṣẹ́ Ọlọ́run títí tí wọ́n fi jáde láyé lórí ẹ̀rẹ̀. Àwọn ọmọ wọn náà wọ́n ti rẹnu rẹ̀, àwọn náà ti ń bá a lọ báyìí. Ọlọ́run ò jẹ́ Kẹ́mi àwọn ọmọ gùn ju ti bàbá wọn lọ lérí iṣẹ́ Ọlọ́run báyìí. Iṣẹ́ Ọlọ́run táwọn náà ń ṣe lọ báyìí, Ọlọ́run ò jẹ́ Kẹ́mi wọn gùn lórí ẹ̀. Má dà wọn láàmú, wọ́n kó wàhálà bá wọn, wọ́n kó fìtínà bá wọn. Gbogbo tí ń jẹ́ ìdààmú ayé, Ọlọ́run ò jẹ́ wọ́n máa yẹ̀ fún gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀. Ọlá ìpè tọ́lọ́run bá náà dojúkọ ni wọ́n ń ṣe, wọn ò ṣe ti nǹkan míì lẹ́yìn rẹ̀. Ọlọ́run bá mọ́, má jẹ́ kí wọ́n rí dààmú ayé o. Bọ́bá tó wá di gbangba àlìkìyámà, Ọlọ́run ò bá wa fi wọ́n sínú àwọn ẹrú rẹ̀ tó kẹ́, má fi wọ́n sínú ẹrú rẹ̀ tó jẹ níyà. Ọlá iṣẹ́ eré rẹ̀ tí wọ́n gbé lọ́wọ́, tí wọ́n ń ṣe sí gbogbo ègún mẹ́rin ayé, tí gbogbo ayé ń jàǹfààní rẹ̀ yìí, Ọlọ́run mọ́ ní àwọn ọmọ náà lára. Àwọn ọmọ wọn yìí, ọbẹ̀ látòrí Yakubu Seifu Saka Àríkọ́ṣe, Musa Seifu Saka Àríkọ́ṣe, àti gbogbo àwọn ọmọ náà tó kù tí wọ́n jọ pa ẹnu pọ̀, tí wọ́n jọ pa làákàyè pọ̀, tí wọ́n jọ pa àmọ̀ràn pọ̀, tí wọ́n fẹnu ṣọ̀kan yí pé àní iṣẹ́ iléeṣẹ́ Sunna TV Yorùbá yìí, òun la ní láti máa dáwó sórí ẹ̀, làǹfààní Ìsìlámù yóò fi máa kárí ayé. Ọlọ́run o, wọ́n sábà dúró ti gbogbo àwọn ọmọ náà látòkè délẹ̀ o. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wàgbà náà, gbogbo ilé ike tí ń bẹ nígun mẹ́rin ayé tí wọ́n ń kọ́ àwọn ọmọ lẹ́sìn ń bẹ, Ọlọ́run ọmọ gbogbo ibi tí ilé kéwú náà ń bẹ nígun mẹ́rin ayé, àwọn marakis Islamiyya àti madaris Islamiyya tó já sí pé tọlọ́run ni wọ́n ń rán bẹ́ẹ̀ ní tọ̀sán tòru, má jẹ́ kí ilé kéwú náà wọ́n jẹ́ ó bàjẹ́ o. Gẹ́gẹ́ bí àṣà tèmi, máa fi markaz tìlú Sakété máa fi máa kí gbogbo ohun tí ń jẹ́ marakis àti madaris Islamiyya tí ń bẹ nígun mẹ́rin ayé. Ọlọ́run má ṣe àtìlẹ́yìn Ọlọ́run, ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe jẹ́ wọn bá gbogbo àwọn ilé ké wọ̀nyí lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan fi wá kan markaz tìlú Sakété. Lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo àwọn ẹni tí okú wá tọ́ sí, tá a sì kí gbogbo àwọn mùsùlùmí náà tá ń bẹ ńlé táwọn ètò ìkúnlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run, àánú látọ̀dọ̀ Ọlọ́run kó máa bá ẹ̀yin náà, kó sì máa bá ilé yín àti ọ̀dẹ̀dẹ̀ yín. Tọ́píkì wa tòní, ìyẹn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí náà ni ìmọ̀ Ọlọ́run lọ́kan. Kọ́lọ́run má pé méjì lọ́dọ̀ wa, kọ́lọ́run má pé mẹ́ta lọ́dọ̀ wa, kọ́lọ́run sì má jẹ́ pípọ̀ lọ́dọ̀ wa, ká sì má mú nǹkan míì ká fi máa wé Ọlọ́run, ká sì mọ̀ yí pé àwọn iṣẹ́ kan ń bẹ tó já sí pé Ọlọ́run nìkan tó ní ló ní, ká má pín iṣẹ́ náà fún Ọlọ́run pẹ̀lẹ́ lòmíì. Àwọn iṣẹ́ tí Ọlọ́run ọba dojúkọ tó já sí pé iṣẹ́ Ọlọ́run ni, tó já sí pé ẹnìkan ò kópa ń bẹ pẹ̀lú Ọlọ́run, káwa máa múṣẹ́ náà ká pín fọ́lọ́run àti ẹlòmíì nínú ẹ̀dá. Ìntàfẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Àmọ́ tọ́píkì náà gangan Táwọn olóòtú iléeṣẹ́ Sunna TV Yorùbá tí wọ́n gbé kalẹ̀, wọ́n ní gbólóhùn tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ tó fi kọ́ àwa èèyàn lẹ́kọ̀ọ́ ìmọ̀ Ọlọ́run lọ́kan, òun náà gbé kalẹ̀ síwájú wa. Kí ni gbólóhùn náà? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lè la àdíwá wala tiyara wala hama wala safar. Gbólóhùn yìí, Ànábì ka nǹkan bíi mẹ́rin ń bẹ, nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí nǹkan tó ṣe gbòógì ni. Ká farabalẹ̀ dáadáa ká gbọ́rọ̀ yìí. Ànábì ní la àdíwá wala tiyara wala hama wala safar. Kí ni ìtumọ̀ gbólóhùn yìí? Ní pé Ànábì ní la àdíwá, kò sí àárẹ̀ kan tí máa ń rányàn ń yà wá lẹ́nu lé. La àdíwá, kò sí àárẹ̀ kan nínú àárẹ̀ láyé tí ń kó lára ẹnìkan bọ́ sára ẹnìkan láyé, kò sí àárẹ̀ náà. Ọ̀rọ̀ yìí lè máa yà wá lẹ́nu. Ìwọ tó bẹ̀ sí gbọ́ ìbẹ̀rẹ̀ ètò yìí, yá dúró ń díẹ̀ kó gbọ́ délẹ̀ kó tó lè mọ tí ó mú kó ń di tẹlifíṣàn rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, wala tíyára, kò bá làákàyè mú kéèyàn máa ro àìdá síra rẹ̀ àbí kó máa ro àìdá sọ́mọ làkejì. Gba ọ̀nà eré ẹyẹ àbí lérí àwọn ìṣesí kan kéèyàn wá gbára rẹ̀ kó fi máa ro aburú síra rẹ̀ àbí kó fi ro aburú sí ọmọ làkejì rẹ̀. Mọ̀ ń bọ̀ o. Wala hama, bákan náà ẹyẹ kan náà tún ń bẹ lábẹ́ ọ̀rọ̀ tá a wí yìí, tó jẹ́ pé òun ni hadisi yìí mú gàbádáyá. Mọ̀ ń bọ̀, mi ò tí ì dé. Wala safar, bákan náà kò sí aburú kan tí máa ṣe ní lára oṣù safar, èèyàn sì gbọ́dọ̀ ro aburú síra rẹ̀ ńbẹ̀. Alákọ̀ọ́kọ́ ni pé a sọ fúnra wa níbẹ̀rẹ̀ ètò yìí pé ìmọ̀ Ọlọ́run lọ́kàn la fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. Ẹ jẹ́ á lọ mọ̀ dájú wípé awjabil wajibat, àwọn nǹkan kan wà tó jẹ́ ọ̀ranyàn gbòógì tẹ́mi pẹ̀lú ẹ̀ àgbẹ̀dọ̀ mọ́mọ́. Lópin ìgbà tá bá ti pera ní mùsùlùmí tá ìṣẹ́lẹ́sìn míì, àwọn nǹkan gbòógì kan ń bẹ tẹ́mi pẹ̀lú rẹ̀ ní láti mọ̀. Kí ni nǹkan gbòógì náà tó jẹ́ pé awjabil wajibat ni, tó jẹ́ pé òun ló jẹ́ gbòógì tí tún pàṣẹ fún gbòógì ni? Ìyẹn ní pé ọ̀rọ̀ ọyàn tó tún pàṣẹ fún àwọn ọ̀rọ̀ ọyàn tó yẹ kémi pẹ̀lú rẹ̀ ká mọ̀. Alákọ̀ọ́kọ́ ńbẹ̀ náà ni ma'rifatu tawhidillah, èmi pẹ̀lú rẹ̀ ní láti mọ Ọlọ́run lọ́kan, ká mọ̀ pé Ọlọ́run ò pé méjì. Wa ma yunaqiduhu mina shirk, ká sì mọ̀ pé àwọn nǹkan kan ń bẹ tí máa ba ìmọ̀ Ọlọ́run lọ́kan ẹni tí máa ń bà á jẹ́ nínú ẹbọ. Àwọn ẹbọ kan ń bẹ tó já sí pé máa ń ba ìjẹ́ ìmọ̀ Ọlọ́run lọ́kan wa, ìmọ̀ ń bà á jẹ́. Àwọn nǹkan tí máa ń ba ìmọ̀ Ọlọ́run lọ́kan jẹ́ nínú ẹbọ, ó yẹ kémi pẹ̀lú rẹ̀ kájọ mọ̀. Bá a bá mọ̀, wàláhì, a kà máa ṣiṣẹ́ dànù, a máa kírun dànù, a máa gbàwẹ̀ dànù, a lọ hajj, a ṣòwò lófò, a wà rò pé bá a fẹ́ gbalada lọ́dọ̀ Ọlọ́run, a padà wá lọ bára wa níjọ́ àlùkìyámọ̀, a wà lọ bára wa nínú àwọn ẹlẹ́bọ, a lọ bára wa nínú àwọn ẹni tí ò mọ Ọlọ́run lọ́kan, a lọ bára wa nínú àwọn tó jẹ́ sí pé wọ́n ṣe kèfèrí sọ́lọ́run títí fi jáde láyé ni. Bẹ́ẹ̀ sì ni àwa sì mara wa lẹ́lẹ́sìn, a máa pèrè wa lẹ́yìn ẹni tó mọ Ọlọ́run lọ́kan. Ó bá dijọ́ àlùkìyámọ̀, a wà lọ bára wa nínú ẹni tó pòfo ìmọ̀ Ọlọ́run lọ́kan. Bákan náà, nínú nǹkan tí í máa ń kọ́ dí ìmọ̀ Ọlọ́run lọ́kan, al-khurafat, Kéèyàn máa dá fọmé nǹkan, kéèyàn máa dá hun nǹkan, kéèyàn máa dá hun nǹkan, kó sì máa gbé kalẹ̀, kó sì máa wá tẹ̀lé ẹ̀ ní nǹkan tí ó kó látọ̀dọ̀ Ọlọ́run, tí ó kó lọ́dọ̀ ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ó yẹ kéèyàn mọ̀ àwọn kí lèèyàn lè fọmé, kí lèèyàn ń dá hun fún rẹ̀ tí máa ń lọ àtakò ìmọ̀ Ọlọ́run lọ́kan. Ó yẹ kémi pẹ̀lú rẹ̀ ká mọ̀. Wà dọ̀làlát, àwọn nǹkan kan bẹ tó jẹ́ nǹkan àánú ni, bá a ṣe ní látẹ̀ní dọ̀la a ní rèrè ń bẹ níwájú Ọlọ́run. Ìta padà rí ń bẹ ní pé yóò padà mú ìmọ̀ Ọlọ́run lọ́kàn wa, yóò yòrò rẹ̀, yóò parẹ́ gẹ́gẹ́ bá a ṣe máa ń dayọ̀ sómi táì rí pa rẹ̀. Bẹ́ẹ̀ ni ìmọ̀ Ọlọ́run lọ́kàn wa yóò padà rí nígbà tá a bá ń tẹ̀lé àwọn ọ̀nà àánú. Lianna tawhid asasu hadha din, ìmọ̀ Ọlọ́run lọ́kan òun náà ni fọ̀ndàsíọ̀n ẹ̀sìn tèmi pẹ̀lú rẹ̀ ń bẹ nínú rẹ̀ tá ń pè ní Ìsìlámù yìí. Bí a bá bi ẹ́ pé kí ni foundation Islam, kí ni foundation tí Islam dúó lé lórí, náà ni tawhid, ìmọ̀ Ọlọ́run lọ́kan ni. Bó o bá lóun kírun tó o bá mọ̀ Ọlọ́run lọ́kan, zero ló ń ṣe, asán sórí asán ni. Bó o bá lóun gbààwẹ̀, ó ń gba Ramadan, ó ń gba situ Shawwal, ó ń gba yọmọ Arafa, ó ń gba yọmọ Ashura, gbogbo tó lè kó o máa gbà nínú àwẹ̀, gbogbo ìrun tó lè kó o máa kí, gbogbo àwẹ̀ tó lè kó o máa gbà, gbogbo iṣẹ́ hajj tó lè kó o máa lọ lọ́dọọdún, bó o lọ lẹ́gbẹ̀rún ọdún lẹ́nìí, tó o bá mọ Ọlọ́run lọ́kan, ọkà ṣòwò lófò fún hajj ni, òun fi panú lásán ni fáwọn ìgbégbà. Bákan náà òun fi rí gbálẹ̀ lásán, òun ṣe sport lásán ni fọ́rọ̀ ìrun, òun ní gbalada. Ó tún padà wá jíyà níwájú Ọlọ́run pẹ̀lú gbogbo ìrun àti gbogbo àwẹ̀ àti gbogbo hajj tó ṣe ni. Wa alayhi yaqumu, wa alayhi yaqumu. Lérí ìmọ̀ Ọlọ́run lọ́kan ni Ìsìlámù dúó lé lórí. Ìsìlámù dúó lórí nǹkan kan. Ṣe rí ìmọ̀ Ọlọ́run lọ́kan yìí, huwa awwalu ma amara Allahu bihi al-ibad. Àkọ́kọ́ ntọ́lọ́n kọ́kọ́ pa wá láṣẹ láyé nínú Islam, àkọ́kọ́ ntọ́lọ́n kọ́kọ́ pa èmi pẹ̀lú rẹ̀ láṣẹ náà ni tawhid. Bọ́ ọ bá ní mùsùlùmí ni ẹ́, kí gbogbo in tó ń ṣe kó tó lè wọlé lọ́dọ̀ Ọlọ́run, àkọ́kọ́ ntọ́lọ́n pa wá láṣẹ rẹ̀ ní pé mọ Ọlọ́run lọ́kan. Bọ́ ọ bá sì já sí pé wọn ò bí ẹsẹ́ sìn, wọn ò bí ẹ sínú Islam, ó wá fẹ́ tí ọ̀sán fi wọnú Islam, àkọ́kọ́ ntọ́lọ́n pa ẹ́ láṣẹ pé ó ṣe tó fi wọnú Islam, tó fi di mùsùlùmí, òun náà ni tawhid. Ó gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run lọ́kan, ó gbọ́dọ̀ sọ pé ó gbọ́dọ̀ mọ̀ la ilaha illallah, ó gbọ́dọ̀ mọ̀ Ọlọ́run lọ́kan ṣe pé Ọlọ́run ò pé méjì. Wal aslu allazi khalaqana Allahu ta'ala li ajlihi. Ó sì gbọ́dọ̀ tún mọ̀ yìí pé ìmọ̀ Ọlọ́run lọ́kan yìí, ìtorí ẹ̀ gangan lọ́lọ́run ṣe dá wa. Ìtorí ìmọ̀ Ọlọ́run lọ́kan lọ́lọ́run ṣe dá wa. Ọlọ́run ò dá wa nítorí nǹkan míì tó kọjá ìmọ̀ Ọlọ́run lọ́kan. Wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní mi ò dá èèyàn àtàlìjànú, mi ò dá wọn nítorí nǹkan kan bí ìbá ṣe torí illa liya'budun, bí ìbá ṣe torí kí wọ́n lè mọ̀ ìmọ̀ Ọlọ́run bá lọ́kan. Ya'budun ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí mana yuwahhidun, gẹ́gẹ́ bí èyí tàwhídì ti fi kọ́ wa. Ọlọ́run ní mi ò dá èèyàn àtàlìjànú, mi ò torí nǹkan kan dá wọn sáyé, mi ò dá wọn nítorí kí wọ́n bá lè máa jẹ, mi ò dá wọn nítorí kí wọ́n bá lè máa pọ̀, mi ò dá wọn nítorí nǹkan kan, ìtorí tí mo àlẹ́gáyà tí mo torí ẹ̀ tí mo fi dá wọn, liya'budun ay liyuwahhidun, nítorí kí wọ́n bá lè mẹ̀mí Ọlọ́run, kí wọ́n bá lè máa pè mí Ọlọ́run lọ́kan ṣo, kí wọ́n bá lè máa pè mí ní méjì ni mo torí ẹ̀ ni mo fi dá wọn. Wa ila tawhid, tẹ́rí nídìí ìmọ̀ Ọlọ́run lọ́kan yìí, dáa jami'ul anbiya'i war rusul alayhimus salatu wassalam, gbogbo àwọn ànábì Ọlọ́run látòkè délẹ̀ àti gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run látòkè délẹ̀ wọn, eré ẹ̀ ní kálukú ń pèpè sí ìmọ̀ Ọlọ́run lọ́kan, ìmọ̀ Ọlọ́run lọ́kan ní kálukú pariwo títí ni wọ́n fi jáde. Nítorí kíni? Ìmọ̀ Ọlọ́run lọ́kan òun ló pa gbogbo àwọn ànábì Ọlọ́run, ló pa wọ́n pọ̀. Wọn ò bára wọn láyé, àwọn míì bára wọn láyé, àwọn míì ń bẹ wọn ò bára wọn láyé, ẹ̀sìn wọn yàtọ̀ ọ̀tọ̀ síra wọn, àmọ́ ìpeni nípè ìpèpè wọn ọ̀ṣọ̀kan, àmọ́ ṣẹ̀ríà òfin wọn ó yàtọ̀ ọ̀tọ̀ síra wọn, àmọ́ dáwà wọn Dáwà kan ṣo náà ni gbogbo wọn ṣe. Kí ni dáwà wọn? Òun náà ni gbólóhùn at-tawhid, gbólóhùn la ilaha illallah. Ó pa gbogbo àwọn ànábì Ọlọ́run, gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, ó pa gbogbo wọn pọ̀. Eré ìmọ̀ Ọlọ́run lọ́kan ni gbogbo wọn pèpè sí, ní ẹ ṣe dáwà sí, ní ẹ pé àwọn ìjọ wọn sí, títí ní kálukú wọn fi ń sílẹ̀ Ọlọ́run bá wọ̀wọ̀, ní kálukú wọn fi ń jáde láyé. Tẹ́bì mọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ní walaqad ba'athna fi kulli ummatin rasula. Ọlọ́run ní nínú ìjọ kọ̀ọ̀kan làwa Ọlọ́run ti gbé òjíṣẹ́ kọ̀ọ̀kan dìde. Nínú gbogbo ìjọ kọ̀ọ̀kan tó lọ ayé, káwa tòní ká tó dáyé, gbogbo àwọn ìjọ kọ̀ọ̀kan, ìjọ ànábì Sọ́ọ́líhù, Ọlọ́run gbé ànábì dìde fún wọn. Ìjọ ànábì Húdù, Ọlọ́run gbé ànábì dìde fún wọn. Ìjọ ànábì Ṣuaib, Ọlọ́run gbé ànábì dìde. Gbogbo ìjọ kọ̀ọ̀kan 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 kọ̀ọ̀kan, Ọlọ́run ní kò sí ìjọ kan tó wáyé tóun ò gbé òjíṣẹ́ dìde nínú wọn, òun ò gbé òjíṣẹ́ kọ̀ọ̀kan dìde ńbẹ̀. Àní ibudullah, gbogbo wọn látòkè délẹ̀, gbólóhùn kan tó ti ń jáde lẹ́nu wọn tí wọ́n fi ń pe ìjọ wọn sẹ́sìn, òun náà ni àní ibudullah. Gbogbo ní sọ fún àwọn ìjọ wọn pé ẹ mọ Ọlọ́run lọ́kan o, ẹ máa sin Ọlọ́run. Àní ibudullah, ẹ mọ Ọlọ́run lọ́kan, ẹ máa sin Ọlọ́run lọ́kan. Ọlọ́run ẹ má jẹ́ pé méjì lọ́dọ̀ yẹn, má jẹ́ pé mẹ́ta. Ẹ sì má fi ṣùgùdù kan sílé kẹ́ máa wá pè é lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run. Ẹ má pè nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, ẹ sì má gbéṣẹ́ Ọlọ́run, ẹ má gbé fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wàjítánibù tọ́gùt. Bákan náà wọn a tún máa sọ fáwọn ìjọ wọn pé ẹ jìnnà sí àwọn òòṣà, àwọn òrìṣà, àwọn nǹkan tẹ́yìn ń pè lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run ni, ẹ jìnnà sí wọn. Wàjítánibù tọ́gùt, ẹ jìnnà sáwọn òrìṣà, ẹ má súnmọ́ ní tó jẹ mọ́ ẹbọ rárá, ẹ má súnmọ́ ní tó jẹ mọ́ ẹbọ rárá níbi ọ̀rọ̀ ẹnu, ẹ má súnmọ́ ní tó jẹ mọ́ ẹbọ rárá níbi iṣẹ́, níbi iṣẹ́. Bákan náà ní tó jẹ mọ́ ẹbọ níbi ìrìn, ẹ má rìn, gbogbo òṣèṣì tó lè mú ẹbọ lọ́wọ́ ẹ jìnnà sí àwọn ànábì Ọlọ́run ní tí wọ́n ń pe àwọn ìjọ wọn sínú. Wa qabulil a'mal mutawaqqifun ala tahqiqi tawhid. Àwọn mùsùlùmí náà lẹ́nìí, ẹjá lọ mọ̀ dájú wípé ìrun tó ń kí, àwẹ̀ tó ń gbà, sàká tó ń yọ pẹ̀lú nínú owó rẹ̀, àti kájì tó ń ṣe, àti gbogbo iṣẹ́ olóore míì tó ń ṣe, tó o bá ń fẹ́ pé kọ́lọ́n kó gbà lọ́dọ̀ rẹ, kọ́lọ́n kó gbà lẹ́sìn lọ́dọ̀ rẹ, yóò dúró lé lórí pé kó ọmọ Ọlọ́run lọ́kàn. Bọ́ ọ bá ń gbààwẹ̀ tó ọmọ Ọlọ́run lọ́kàn, mọ́ sọ fún ẹ pé zero ni, ọ̀n fẹ́ bí panú ni o. Bọ́ ọ bá ń yọ sàká nínú owó rẹ lọ́wọ́ ọmọ Ọlọ́run lọ́kàn, òun ṣòwò lófò ni o. Bọ́ ọ bá ń gbààwẹ̀ tó o bá mọ Ọlọ́run lọ́kàn, òun fi bí panú lásán ni. Bọ́ ọ bá ń kírun tó o bá mọ Ọlọ́run lọ́kàn, òun ṣe sport lásán, sport ò ní gbalada lórí ẹ̀. Bákan náà bọ́ ọ bá ń lọ ṣe hajj, àbọ̀n rán yàn lọ hajj, tó o bá mọ Ọlọ́run lọ́kàn, òun ṣòwò lófò lásán ni. Ó tún lọ fẹ̀mí ara rẹ̀ wéwu. Bọ́ ọ bá kú ń bẹ́ẹ̀, ó kúkú ṣẹ̀hídí, ó tún jìyà níwájú Ọlọ́run. Wa kamali tawqir fi qalbil mu'min. Ṣe wá rí kí ìmọ̀ Ọlọ́run lọ́kan kó pé pátápátá, kí ìgbàgbọ́ ẹ̀dá ìmọ̀ Ọlọ́run lọ́kan kó pé pátápátá lọ́kàn mọ̀mìnì, min asbabi dukhulil janna, ó wà nù sábàbí tí èèyàn ó fi wà lè janna. Kí ìmọ̀ Ọlọ́run lọ́kan kó pé nínú ọkàn ẹ̀dá, kó pé lọ́kàn mọ̀mìnì, òun ní okùnfà gbòógì tí ó jẹ́ sábàbí tí ọmọ ẹ̀dá yóò fi wọnú àlìjánà. Wal mu'min al-muwahhid, ṣe rí mùmínì òdodo tó mọ Ọlọ́run lọ́kan, ya'lamu anna kulla shay'in innama huwa bi qudratillahi ta'ala. Ẹni tó jẹ́ mùmínì òdodo tó mọ Ọlọ́run lọ́kan, òun ní máa mọ̀ yìí pé gbogbo nǹkan tí ń bẹ láyé yìí agbára Ọlọ́run ní fi ń bẹ. Wa anna ma sha'a kana. Mùmínì òdodo tó mọ Ọlọ́run lọ́kan ní máa mọ̀ yìí pé ìtọ́lọ́run bàbá ń fẹ́ ní máa ṣe, ní máa ń jẹ́, ní máa ń jẹ́ nǹkan láyé. Bọ́lọ́run bá fẹ́ nǹkan kan, nǹkan náà ò lè jẹ́ nǹkan. Wa ma lam yasha lam yakun. Ìtọ́lọ́run ọba ò bá fẹ́, nǹkan náà ò lè ṣe. Bí gbogbo ayé bá papọ̀ sí di ìtọ́lọ́run ọba ò bá fẹ́, bí abáláwọn fẹ́ ṣe nǹkan náà kò lè ṣe. Bọ́lọ́run bá sì fẹ́ ṣe nǹkan kan tí gbogbo ayé ìbá kójọ tí wọ́n bá ní nǹkan náà ò ní ṣe, wallahi ìtọ́lọ́run ọba ni ó ṣe.
Yóò kí náà yóò ṣe sábà wípé kí ni Ọlọ́run bá ń fẹ́ kí nǹkan náà kó ṣe, yóò ṣe. Mùsùlùmí mi ní láti mọ̀ bẹ́ẹ̀. Wa inna mimma yunaqidu hadhihi al-aqida, ṣe wá rí nǹkan tí máa barú àkídà yìí jẹ́? Ṣe rí nǹkan tí máa ń ba ìmọ̀ Ọlọ́run lọ́kàn yìí jẹ́? Nǹkan tí ń bà á jẹ́, ma kana ya'taqidu ahlul jahiliyya, òun ni àdìọ́kàn burúkú táwọn tó lo ayé ojú dúdú kí Islam tó dé. Òun ni àdìọ́kàn burúkú tí ń bẹ lọ́kàn tiwọn táwọn lò títí tí wọ́n fi jáde láyé lórí ẹ̀. Òun rèé. Yẹn ni pé àwọn ìwà ojú dúdú kan ń bẹ táwọn ẹni ojú dúdú tàná wọ́n lò gẹ́gẹ́ bí àdìọ́kàn wọn, tó já sí pé báwa bá lò ó lénìí, ó bà àdìọ́kàn tiwọn náà jẹ́ lánàá. Báwa náà bá tẹ̀lé ẹ̀ lónìí, làwa náà bá lò ó lénìí, yóò bà àdìọ́kàn tiwa náà jẹ́. Wàbùtúlì abáàdù annas fi gaza zaman, àdìọ́kàn kan bẹ táwọn alójú dúdú tàná tí wọ́n lò, tọ́lọ́hun tó fi ṣe àdánwò fáwọn tiwa náà lónìí, tọ́lọ́hun fi ṣe àdánwò fáwa tí a wà nínú àkókò yìí. Kí ni nǹkan náà? Kí ni àdìọ́kàn burúkú táwọn lójú dúdú tàná, àwọn olójú dúdú tàná, àwọn tó lo ayé nígbà ayé ojú dúdú tàná tí wọ́n lò, tí ń bẹ̀sìn jẹ́, tí ń ba àdìọ́kàn jẹ́? Òun náà ni àtàtọ́yúrú wàtàṣà òm. Òun ni kéèyàn máa rèrò bú, kéèyàn máa rèrò bú lára àwọn nǹkan kan pé bí nǹkan báyìí bá ti ṣẹlẹ̀, ah, aburú ni ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Irọ́, bí nǹkan báyìí kò bá ti jẹ́ báyìí, aburú lápadà rí lẹ́yìn rẹ̀. Lápèjúwe àtàtọ́yùr, naam, àtàtọ́yùr, kéèyàn máa ro aburú látara nǹkan kan tó dìrọ̀ mọ́ ẹyẹ. Àtàtọ́yùrù yìí, ìwà ojú dúdú àwọn Lárúbáwá àtàná òun ni. Àlàyé ọ̀rọ̀ yìí ni pé annal jahiliyata, ṣe eré àwọn tó lo ojú dúdú tàná nínú àwọn Lárúbáwá, kánú iza kharaja ahaduhum li hajatin, bẹ́nìkan nù wọn bọ́bá ní bùkátà, bóyá ó fẹ́ kọ́lé ni, bóyá ó fẹ́ lọ ra ọkọ̀ ni, bóyá ó fẹ́ ra máṣíìnì ni, kẹ̀kẹ́ láti fi ṣọ̀kadà, àbí bẹ́ẹ̀ kọ́, àbó fẹ́ lọ fẹ́ yàwó, àbó fẹ́ nọ́kọ, ṣá èyí ò lè wò kó jẹ́ nínú bùkátà tá à ń ṣe nínú ayé. Àwọn Lárúbáwá ojú dúdú tàná, ẹni bá fẹ́ lọ ṣe irú ẹ̀ nínú wọn, àbó fẹ́ fọmọ fọ́kọ, àbó fẹ́ gbàyàwó fọ́mọ, kọ́sọ́dọ̀ àwọn ṣẹ̀tọ́ ìrìn, yóò gbójú sókè, yóò wò pé àwọn igi wo ló wà ládùúgbò títa wọn. Bọ́ bá rí àwọn igi tí ń bẹ ládùúgbò rẹ̀, yóò wá wò pé èwo ni nínú igi tí ẹyẹ kọ́lé sórí rẹ̀ nínú àwọn igi tí ń bẹ ládùúgbò tàwọn. Bọ́ bá wá rí igi tí ẹyẹ kọ́lé sókè rẹ̀, yóò wá lọ ìdí igi yìí, fáhà ìyájáhu, yóò wá mú igi náà, yóò gbọ̀n. Tó bá gbọ̀n igi yìí, ṣé ẹ mọ̀ ẹyẹ tí ń bẹ nínú ilé rẹ̀ lókè igi, tó bá gbọ́ gbígbọ̀n igi, ẹ rí i pé yóò rò pé wẹ́n nìkan fẹ́ wá pa àwọn lókè ni. Ó di dandan kẹ́yẹ ẹnìkan fò jáde kúrò nínú ilé rẹ̀. Fífò ẹyẹ ẹnì ló fẹ́ wúlò fún Lárúbáwá ojú dúdú tó fẹ́ bí àbùkátà kan nínú bùkátà ayé, tó wá lọ di igi tí ẹyẹ kọ́lé sókè rẹ̀ tí ń lọ gbọ̀n. Ẹ dákun, ẹ jẹ́ kí á sinmi díẹ̀ nítorí àkókò náà ti lọ. Bá a bá ti dátọ́mì, bá a bá ti padà dé, màá tẹ̀síwájú níbi ìwà ojú dúdú táwọn alárúbáwá olójú dúdú tí wọ́n ń kù nígbà kí Ìsìlámù tó dé, tí Ìsìlámù lọ àtakò rẹ̀ nígbà tó ń dé.
A máa tẹ̀síwájú lórí rẹ̀. Subhanallahi wa bihamdihi subhanallahi alazim.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. À ń sọ fúnra wa pé nínú ìwà ojú dúdú tí Islam lọ àtakò rẹ̀, nínú àwọn ìwà tí àwọn alárúbáwá olójú dúdú tàná tí wọ́n máa ń sábà hù, tí Islam dé tọkọ̀ rẹ̀ tí wọ́n tọkọ̀ fún wọn lórí ẹ̀, òun ní pé bí ọ̀kan nínú àwọn alárúbáwá tí ó bá fẹ́ bí àbùkátà nínú ọ̀kan nínú bùkátà ayé, a sọ fúnra wa pé yóò lọ di ilé ẹyẹ, yóò wà gbọ̀n igi. Fàyín tọ́ra tọ́ irú min jihatil yamin, yóò wà gbójú sókè lẹ́yìn ìgbà tó ti gbọ̀n igi, yóò máa wá wò wípé ibo ni ẹyẹ yìí fẹ́ fògbà. Fàyín tọ́ra min jihatil yamin, tí ẹyẹ ní bá fẹ́ fò jáde kúrò nínú ilé rẹ̀, tó bá fò gbapá ọ̀tún, Lárúbáwá tó lọ mi igi yìí yóò ní, "Àà, bùkátà báyìí báyìí tí mo fẹ́ lọ dí rẹ̀ lọ́la àbí lónìí, àà, bùkátà ni yóò bí a ní rọrùn." Ọba já sí pé ilé lọ́fẹ́ bẹ̀rẹ̀ sí lọ́kọ́, lọ́fẹ́ kọ́, lọ́fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ lọ́la, ló lọ dí ilé ẹyẹ lónìí, ló gbọ́n igi, lẹyẹ bá fò jáde ńbẹ̀, ló jẹ́ ọwọ́ ọ̀tún ló bá gbà, yóò ní, àá, òun ó rí ilé yìí kọ́ pẹ̀lú rọrùn. Bọ́jọ́ ọmọ náà lọ́fẹ́ fàfọ́kọ ni àbọ́fẹ́ gbàyàwó fọ́mọ ni, yóò ní, àá, tọkọ-tìyàwó yìí wọ́n ó lora wọn ní pẹ̀lú àlùbáríkà, wọ́n ó lora wọn pẹ̀lú rọrùn, nǹkan rẹ̀ ni ó sì tara lára wọn jáde sáyé. Fàyín tọ́ra min jihati shimal, àmọ́ tó bá lọ já sí wípé, tó bá já sí pé ọwọ́ ọ̀tún ni ẹyẹ ìbáfọ́gbà, yóò bọ́ sẹ́nu tó fẹ́ ṣe, yóò rí pé kíní nì yóò sọ ọ́ rí, yóò fọ́ rí, yóò máa lọ tẹ̀síwájú lérí nǹkan tí ń ṣe. Àmọ́ tó bá lọ já sí pé ẹyẹ yìí lọ fọ̀gbà wọ́ jihati shimal, tó bá lọ fọ̀gbà ọwọ́ ọ̀tún, tàṣà amaminihu, ibẹ̀ ni ó wà bẹ̀rẹ̀ sí ro aburú pé kíní ìkọ̀fẹ́ sọ rí ẹ́, bí n bá lọ bẹ̀rẹ̀ eléyìí nísìn, ó dàbí pé ń pàdé mùsíbà bú bẹ̀. Bí n bá lọ bẹ̀rẹ̀, bí n bá lọ gbàyàwó fọmọ nísìn, àárín wọn kò ní dánmọ́rán, wọ́n jà títí wọ́n fi parí ayé wọn ni. Mọ́tò tí mo fẹ́ lọ rà yìí, tí n bá lọ rà á, ó dàbí pé yóò l'accident. Ọ̀kadà tí mo fẹ́ lọ rà yìí, tí n bá lọ rà á, yóò máa kú lọ́nà títí, mùsíbà ní máa bá pàdé lára rẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa ro ìròkírò lára yìí pé ẹyẹ fògbà apá òsì. Tàṣà amaminihu wà ma'nahu tawaqqu'u husuli sharr, yóò bẹ̀rẹ̀ sí rèrè pé aburú ni ó kàn, ni ó padà ti ara tóun fẹ́ ṣe yìí, ni ó padà jáde fóun. Ṣé wọ́n rírú ìdáwé yìí, irú ìgbésẹ̀ yìí là ń pè ní àtìyàrá. Ṣé rí ká máa ro aburú lára yí pé ẹyẹ fògbà ọ̀tún, ẹyẹ fògbà òsì, kò fògbà ọ̀tún, àbó fògbà ọ̀tún, kò fògbà apá òsì, ká máa tara rẹ̀ ká fi máa ro aburú wípé in tí mo fẹ́ lọ dáwọ́lé ìní rí àṣeyọrí ń bẹ̀.
Kì í ṣọ̀dọ̀ àwọn Lárúbáwá nìkan ṣo ló dúró sí o, ń ṣẹlẹ̀ lásìkò tiwa náà yìí. Gbogbo ìlú láyé lónìí, kì í ṣe Benin Republic nìkan ni o, gbogbo ohun tí ń jẹ́lù lágbàáyé lónìí. Ah, èmi èèyàn fẹ́ rí ìlú kan tí irú nǹkan tí àwọn Lárúbáwá olójú dúdú tí wọ́n ń ṣe ń gbà ayé ojú dúdú tí wọ́n ń ṣe ń gbà náà lọ tí Islam lọ àtakò rẹ̀. Ah, kò fẹ́ sí ìlú kan tí yóò máa ṣẹlẹ̀ lónìí náà. Báwo ni tí wọ́n ṣe ń ṣẹlẹ̀ gbà? Àwọn ẹlòmíì náà ń lo ti ẹyẹ lónìí náà, táwọn náà bá fẹ́ ṣe nǹkan kan, àwọn náà wọ́n lo, àwọn náà lọ di ilé ẹyẹ, wọ́n wà òbí tẹ́yẹ fẹ́ fọgbà, wọ́n bá fọgbà ọ̀tún, wọ́n ní táwọn fẹ́ dáwọ́lé yóò ṣe, wọ́n lọ bẹ̀rẹ̀ rẹ̀. Tó bá lọ fọgbà pàwọ́sì, àwọn náà wọ́n kọ̀ndẹ́mù kínní ni wọn ò ní dédìí rẹ̀ mọ́ láti lọ ṣe. Báwo ni tiwa ń wá gbà lónìí? Pípọ̀ nínú àwọn ìyá ọlọ́jà a máa ṣẹlẹ̀ sáwọn náà lónìí. Pípọ̀ nínú àwọn bàbá alájé ń ṣẹlẹ̀ sáwọn náà lónìí. Pípọ̀ nínú àwọn tí àwọn oníṣẹ́ ọwọ́ ń ṣẹlẹ̀ sáwọn náà lónìí. Táwọn náà ń lo, wọ́n ń ṣe irú in táwọn lárúbá ojú dúdú tàná ń ṣe lónìí náà, wọ́n ń ṣe nígbà náà, àwọn náà ń ṣe lónìí. Báwo làwa ń ṣe tiwa? Àwọn ìyá ọlọ́jà míì bí wọ́n bá jáde ńlé tí wọ́n fẹ́ lọ ọjà, bí wọ́n bá bọ́ sọ́nà kí wọ́n tó já sórí títì ńlá tí wọ́n fi gun ọ̀kadà bí tí wọ́n fi wọ mọ́tò, tó bá já sí pé ẹnìkan ń bọ̀ ní àdójúkọ wọn, tó bá jọ́kùnrin ni, wọ́n ní ọjà táwọn fẹ́ lọ lẹ́nu àwọn ò ní tà. Ẹ bá ní kí ló dé, wọn náà ọkùnrin là ń kọ́kọ́ pàdé, àwọn ò ní tà. Ẹ bá bí wọn kí ló dé, wọn ní obìnrin là ń kọ́kọ́ bí ńgbà táwọn délé ọkọ. Gbogbo ohun táwọn bá fẹ́ ṣe, tó bá jásí pọ́kùnrin làwọn bá kọ́kọ́ pàdé ńbẹ̀, nǹkan náà ò ní sọ rí. Ẹ dákun, Ìsìlámù ọ̀fẹ́ tó ń ṣe ni o, ọ̀gbára lé Ọlọ́run, ọ̀gbára lé Ọlọ́run. Ṣọlọ́run kọ́ ló ní àrísìkí lọ́dọ̀, kátàkárà tá ní tá ń pàṣẹ rẹ̀? Ìwọ gan fúnra rẹ̀, ìwáyé rẹ̀ tá ń pàṣẹ ìwáyé rẹ̀, ta ló fẹ́ pàṣẹ ìkúrò láyé rẹ̀? Ìṣe ń tó wà tà tó jẹ tó mú ń bẹ̀ tó ju ìtókù sáyé tó lọ yẹn ló wá ń torí ẹ̀ ló fi ń lọ ṣẹ bọ. Ọ̀nà kanu. Àwọn bàbá ọlátẹ̀lé míì náà, àwọn oníṣọ́ọ̀bù míì lónìí náà, nínú àwọn òṣìṣẹ́ ọwọ́, àwọn náà ń lorú sísítẹ́mù ni àwọn náà ń lò. Ìgbà obìnrin mọ́kọ́ bí ńgbà mọ́ fẹ́ yàwó, tó fi já sí pé ńgbà mọ́ fẹ́ lọ bí iṣẹ́ lónìí, ọkùnrin mọ́ kọ́kọ́ pàdé ní àmì òní tà. Ẹlòmíì yóò sọ pé ọkùnrin lòun kọ́kọ́ bí, ńgbà tó já sí pé obìnrin lòun kọ́kọ́ pàdé lónìí ní òun ò ní tà lọ́jà, òun ò ní rí ṣe. Ẹlòmíì a ti múra ìrìn àjò, ó ti fa báàgì lọ́wọ́, ó ti lọ ṣe reservation lọ́dọ̀ bákànlá ń pè ní aviation, wọ́n ti sọ déètì tó fẹ́ lọ, wọ́n ti sọ yaago fún, ó ti múra jáde ńlé, ẹrù rẹ̀ ti lọ aviation, kóhun náà kó gbé sákà mẹ́ẹ̀ sákì ìfà lọ́wọ́ tí ó fi jáde ńlé. Bó ti pàdé ọkùnrin lọ́nà nìyẹn, yóò ní yáà, pléènì tá a fẹ́ lọ wọ̀ yìí, pléènì yìí àní sọ̀kalẹ̀ dáadáa, kí ló dé? Ó ní àgbà tó ń fẹ́ bí ọmọ lákọ̀ọ́kọ́, obìnrin lòun bí, tóun fi pàdé ọkùnrin kóun tó gbé ìgbésẹ̀ jáde nínú ilé tòun yìí, tó fi jáde pọ́kùnrin ló pàdé tòun yìí, ìrìn àjò yìí kò ní fọ́ rí, yóò sì torí ẹ̀ yóò bá ìrìn àjò jẹ́ mọ́ra rẹ̀ lọ́wọ́, yóò sì gbára lé Ọlọ́run báyìí. Ìrẹ́ ọmọ ìyá mi tó ń jẹ́rú ẹ̀. Àwọn míì náà wọ́n gbé tiwọn sórí kíkọsẹ̀. Ọ̀dọ̀ àwọn ìyá wa ní ewu náà pọ̀ sí jù. Àwọn ọkùnrin míì náà, apá kan nínú àwọn ọkùnrin míì náà, àwọn náà tún bù ń bẹ̀. Kí ni nǹkan náà ni pé tí a bá fẹ́ lọ ọjà, àbí a fẹ́ lọ sinwó, àbí a fẹ́ lọ sílùú, wọ́n fẹ́ fọyàyé, wọ́n fẹ́ sáfárà, bọ́bá jáde ńlé, bọ́bá gbé páàkì ní gbogbo àkejì, tó bá di pé bọ́bá kọ́sẹ̀ ṣáà, yéé, ẹsẹ̀ òsì mọ́kọ, ìrìn àjò yìí kò ní dùn, yóò sì torí bẹ́ẹ̀ yóò bá ìrìn àjò jẹ́, kò ní lọ mọ́. Ah, ọjà tí wọ́n fẹ́ lọ yìí kò ní dùn, ẹsẹ̀ òsì mọ́kọ. Wọ́n jẹ́sẹ̀ ọ̀tún mọ́kọ ní, ó ti fi hàn pé ìrìn àjò ó dùn. Wọ́n jẹ́ pẹ́sẹ̀ ọ̀tún ni mọ́kọ ní, ó fi hàn pé ń tà lọ́jà. Tó wọ́n jẹ́ pẹ́sẹ̀ ọ̀tún mọ́kọ ní, ibi tí mo ti fẹ́ lọ, àwọn tó jẹ mí lówó tí mo fẹ́ lọ sin owó lọ́dọ̀ wọn ni, ń rí nǹkan mú bọ̀. Àmọ́ tó ti já sí pẹ́sẹ̀ òsì mọ́kọ ni, nàhí sí ẹsẹ̀ nìyẹn, ẹsẹ̀ burúkú mọ́kọ, kí n kó padà sílé. Ẹ dákun, tí ara lọ́dọ̀ tiwa nísìnyí ni wọn Ṣé ti wá rí nísìnyí pé ìwà ojú dúdú àwọn Lárúbáwá kò dúró lọ́dọ̀ tiwọn nìkan ṣó, ń ṣẹlẹ̀ lásìkò tiwa náà. Nígbà tí àwọn Lárúbáwá padà gba Islam, tí Islam dé, táwọn Lárúbáwá gba Islam, Islam bá kíní yìí jẹ́ fún wọn, ó kọ̀ fún wọn. Àwa náà tá a jẹ́ mùsùlùmí lónìí náà, táwa náà wà lórí agbọ́nrin bẹ́ẹ̀ tá à ń ṣe títí dòní tá a fi ń gbọ́ wá sí i, ẹ jẹ́ á ṣíwọ́ ń bẹ̀, ẹ jẹ́ á tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀. Ẹ jẹ́ n tí à ń ṣe, ìta ṣe yìí, èyí tá a ti ṣe sẹ́yìn, ó nídìí ìtanràn tá a fi tanràn níwájú Ọlọ́run, tá a fi tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú gbólóhùn. Gbólóhùn kan wà tánàbí gbé kalẹ̀ pé gbogbo ẹni tó bá ti gba orí afárá bẹ́ẹ̀ rí, tó ti kọsẹ̀ rí, tó ti gbé títà ríra rẹ̀ sórí kákọsẹ̀, tó ti gbé títà ríra rẹ̀ sórí wípé kẹyẹ fò sọ́tún kó fò sósì, tó ti gbé títà ríra rẹ̀ sórí ẹ̀, Islam gbé gbólóhùn kan kalẹ̀ pé bá bá fẹ́ rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀, gbólóhùn kan wà tó fi tanràn, tó fi tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lórí ẹ̀, tọ́lọ́run fi lè yáfi rẹ̀. Bóyá kí n má bàa gbàgbé, kí n tètè mú un mọ́ lẹ́ẹ̀kan náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnikẹ́ni tó bá ti jì sí ọ̀fìn irú pírọ́blẹ́mù báyìí rí, kó máa sọ fọ́lọ́run yìí pé Allahumma la khayra illa khayruka wala tayra illa tayruka wala ilaha gairuka. Kò ju gbólóhùn mẹ́ta náà lọ. Ìwọ tó ti kọsẹ̀ rí, tó ti gbé kálọ kábọ̀ rẹ, tó ti gbé sẹ́rẹ̀ ẹsẹ̀ kíkọ́ pé ẹsẹ̀ ọ̀tún tí mo kọ lẹ́nìí, àwọn fi hàn pé yóò dáa, ẹsẹ̀ òsì tí mo kọ lẹ́nìí, ó ti fi hàn pé kò ní dáa fún mi, nípàdé oríire tó ti wí lẹ́nu ara rẹ rí, àbí mi ò ní tà lọ́jà nígbà tí mo ti pàdé obìnrin lọ́nà, àbí rárá nígbà tí ẹyẹ fẹ́ fò lẹ́nìí, nígbà tí mo jáde sí ẹnu ọ̀nà, ẹyẹ tó kọ́kọ́ fò gba ẹnu ọ̀nà wa, apá òsì ló fò gbà, ó ti fi hàn pé mi ò ní tà lọ́jà lẹ́nìí. Ìwọ tó ti dánrú ẹ̀ wò, in tó fi wá ìtanràn lọ́dọ̀ Ọlọ́run, gbólóhùn ìlówì, Allahumma la khayra illa khayruka wala tayra illa tayruka wala ilaha gairuka. Tó lẹ́yìn wá gbà náà, Ànábì ní làádíwá, Ànábì ní kò sí àárẹ̀ kan tí ń ran èèyàn. Kìí ṣe pé Ànábì ò mọ̀ yìí pé àárẹ̀ kan wà tá ń pè ní àmúrọ́dún mọ̀ọ́díyà, àárẹ̀ wà tí máa ń ràn yàn lóòótọ́. Ànábì sì sọ pé làádíwá, kò sí àárẹ̀ kan tí ń ràn yàn. Ìyẹn ní pé gbólóhùn yìí, kò sí àárẹ̀ kan tó jásí pé látọwọ́ ara rẹ̀ ní ń kó sára èèyàn, bí ọwọ́ Ọlọ́run ọba sí ń bẹ̀. Ọlọ́run ọba lọba tó ní máa ń fún yàn lálàáfíà, Ọlọ́run ọba lọba tí sì máa ń fi àárẹ̀ kan yàn. Bí àárẹ̀ bá wá kan ẹnìkan lákòókò náwọn ìwà ayé ojú dúdú táwọn Lárúbáwá hùnú, bí a bá wà láàrin ẹbí àbí ọjọ́ rẹ̀ pẹ̀lẹ́ nìkan, bí àárẹ̀ bá fi lè dé fún un, wọ́n yọ lé ẹ̀ sọ́tọ̀, wọ́n yọ abọ́ ìjẹun ẹ̀ sọ́tọ̀, wọ́n yọ gbogbo nǹkan ẹ̀ sọ́tọ̀, wọ́n yọ kódà wọ́n níbi táwọn bá ń rìn gbà kódà kòkó má rìn babẹ̀. Kí ló dé? Wọ́n ní àárẹ̀ tí ń ṣe é nì, àárẹ̀ tí ń rányàn ni, gbogbo nǹkan rẹ̀ làwọn yọ sọ́tọ̀. Ànábì gbà pé àárẹ̀ wà tí máa ń rányàn lóòótọ́, àmọ́ yín tí ànábì ń fẹ́ kó wà lọ́kàn ìrẹ́ mùsùlùmí, gbàdájú pé kò sí àárẹ̀ kan tí ń dáyàn mú lẹ́yìn Ọlọ́run. Gbà bẹ́ẹ̀ tó fi mọ̀ bẹ́ẹ̀. Ìjọ tí ànábì sọ ọ̀rọ̀ yìí, ọ̀kan nínú àwọn sàábé ń sọ wípé èrè ànábì, èmi ní agbo ràkúnmí, mo ní ràkúnmí akọ, mo ní ràkúnmí abo. Ràkúnmí kan wá jẹ́ ràkúnmí tó jẹ́ ajrab, ó jẹ́ ràkúnmí aláàárẹ̀ lára, àárẹ̀ rẹ̀ àárẹ̀ tí sì máa ń ran ẹranko ẹgbẹ́ ẹ̀ ni. Nígbàtí ràkúnmí yìí dé, wọ́n wá jù sáàrin àwọn ràkúnmí mi, wọ́n jù ságbo rẹ̀, ó wá kọntamine, yẹn ní pé ó wá kó àárẹ̀, ó kó orin gbogbo àwọn ràkúnmí mi.
Ìrẹ́ ànábì ló sì ń sọ pé láàdìwá, ló sì ń sọ pé kò sí àárẹ̀ kan tí ń kó lára èèyàn kan ran èèyàn kan, kò sí àárẹ̀ kan tí ń kó lára ẹranko kan bọ́ sára ẹranko kan. Ìwọ ló sì sọ bẹ́ẹ̀ yìí, báwo la ti fẹ́ ṣe é? Ẹ̀gbọ́n tánàbí wí sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ànábì ẹni tí ń kọ́ni ní ìmọ̀ Ọlọ́run lọ́kan ni. Ànábì ò fẹ́ ká pa nǹkan pọ̀ mọ́, ká pa ẹnìkan pọ̀ mọ́ Ọlọ́run, ká pa nǹkan pọ̀ mọ́ Ọlọ́run, ànábì ò fẹ́. Ànábì wa ń béèrè lọ́dọ̀ sàábẹ̀ yìí pé ràkúnmí tí wọ́n gbé láti ibìkan tó jẹ́ aláàárẹ̀, tí wọ́n gbé wá tó ní wá kó àárẹ̀ tiẹ̀, ó kó ran àwọn ẹran tiẹ̀. Faman ajraba al-awwal, faman aada al-awwal. Bánabi ṣe béèrè nìyẹn. Faman aada al-awwal, ta ló kó àárẹ̀ ran èyí tó jẹ́ alákọ̀ọ́kọ́ tó gbé àárẹ̀ wá tó fi kó àárẹ̀ ran tiẹ̀, àárẹ̀ tiẹ̀ ni ta ló kó ràn? Ràkúnmí alákọ̀ọ́kọ́ tó jẹ́ aláàárẹ̀ tí wọ́n ń kó àárẹ̀ ran àwọn tó kù ni, ta ló kó àárẹ̀ ran òun? Ṣe rí pé ìbéèrè kàlẹ́ ni. Ànábì fi ìbéèrè, ó fi dáhùn ìbéèrè arákùnrin náà. Ìyìn tí arákùnrin béèrè ni pé ìwọ ló sọ pé láàdìwá pé kò sí àárẹ̀ kan tí ń kó lára ẹnìkan bọ́ sára ẹnìkan, kò sí àárẹ̀ kan tí ń kó lára ẹranko kan bọ́ sára ẹranko kan. Àrídájú tó sì ń bẹ fóun ni pé ẹranko kan, ràkúnmí kan, ó já láàárẹ̀ fúnra tiẹ̀ láti ibi tí wọ́n ti ń gbé bọ̀, wọ́n wá gbé sáàrin àwọn ẹran tòun, ó wá kó àárẹ̀ ràn wọ́n. Báwo láti ṣe é? Èyí tí Ànábì fi sọ pé kó ṣe báyìí, Ànábì wa ń béèrè pé faman aada al-awwal, ta ló kó àárẹ̀ ràn ràkúnmí alákọ̀ọ́kọ́ tó wá nú ẹran ràkúnmí tiẹ̀ tó sọ wọn dá láàárẹ̀? Wọ́n bá fẹ́ dáhùn bẹ́ẹ̀ yóò ní Allah ló sọ ẹranko, ló sọ ràkúnmí alákọ̀ọ́kọ́ di aláàárẹ̀. Ìtànà fẹ́ fi yé wa ń bẹ̀ ni pé kò sí àárẹ̀ kan tó lè kó lára ẹnìkan bọ́ sára ẹnìkan lẹ́yìn Ọlọ́run. Bá a bá ti nígbàgbọ́ òdodo kangakanga, tá a bá sì lè ní ìgbáralé Ọlọ́run nígbáralé òdodo lóòótọ́, á mọ̀ èyí pé Ọlọ́run ọba lọ́ba tí ń ṣe gbogbo nǹkan. Wallahu ala kulli shay'in qadir. Ọlọ́run lágbára. Gbogbo àwọn mùsùlùmí sí àmbẹ́lé táwọn ètò yìí, Ànábì sọ fún wa pé àti ara tu ṣirikun. Ṣé rí ká mọ̀ ká gbégbé sí ayé wa lérí akọsẹ̀, à ń kọsẹ̀ tọ̀tún, à ń kọsẹ̀ tòsì, àbí à ń gbégbé sí ayé wa sérí pé ká máa ro aburú rora ẹni, ipe bẹ́yẹ bá fògbà ọ̀tún, bí ó bá fògbà òsì, aburú ló wà ń bẹ̀. Bí ẹyẹ bá bẹ́yẹ bá gẹ́sẹ̀ rí kíní kan, aburú ló wà ń bẹ̀. Ṣírikùn, aburú, ẹbọ ni, kò sí nǹkan kan tí ń bẹ ń bẹ̀, ẹbọ ni ń bẹ ń bẹ̀. Gbogbo ẹni bá ti lè ṣe ó ṣẹbọ ni, ẹni bá sì ṣẹbọ, ìmọ̀ Ọlọ́run lọ́kàn rẹ̀ ó ti bàjẹ́. Naam. Àmọ́ Ànábì ní àtiyaratu ṣírikún, àtiyaratu ṣírikún. Ànábì sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta ipe ká máa gbégbé sí ayé wa lérí àwọn ẹyẹ, ipe bẹ́ẹ̀ kan bá gẹ́sẹ́ rí ilé mi nísìn, lápèjúwe nísìn, ní àwọn oko lọ́dọ̀ tiwa níbi táwa ti wá tàbí wá ń ṣe wá sí yìí, wọ́n ń pe ẹyẹ kan ní ẹyẹ gbókù crow lọ́dọ̀ tiwa lóko lọ́hùn. Ẹyẹ yìí òru lẹyẹ náà máa ń sábà jáde, àbí bílẹ̀ bá múra àti mọ́ lọ́wọ́ àsùbá, kásùbá tó tó ní nǹkan bí aago 4, 5 láàrin òru ṣá kí wọ́n tó pè wọn àsùbá ní. A máa gbọ́ gbókù crow, wọ́n ní nǹkan tí ń wí nu o, kì í ṣe mi mo wí o. Bẹ́yẹ yìí bá fi lè gẹ́ sérí ilé ẹnìkan àbó gẹ́ sí àdúgbò kan, bílẹ̀ bá fi lè mọ́, àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí rò lẹ́ẹ̀kan náà pé ẹyẹ gbókù crow ó wá ké ládùúgbò yìí lánàá, eré ilé talẹ́yẹ yìí gẹ́ sí, Eré ilé talẹ́yẹ yìí gẹ́sí tí fi ń kígbe gbólóhùn yìí. Ariwo sọ ń bẹ̀ kílẹ̀ tó mọ́, kílẹ̀ tó ṣú lónìí, ariwo ta ń bẹ̀, ariwo ẹkún ó ta ń bẹ̀, èèyàn kan ó kú ń bẹ̀, àbí kí wọ́n gbókùú kan wá láti ibì kan wá bẹ̀. Allahu Akbar. Àwọn èèyàn ń rò lásìkò yìí náà, lásìkò tiwa yìí náà, wọ́n kù tí wọ́n ń rò dọ̀la, wọ́n a máa pẹyẹ náà ní ẹyẹ gbókù kúrò. Òun ni Ìsìlámù ń kọ̀ fún wa yìí o. Gbogbo àwa tá ń bẹ lábúlé, níbi táwọn ẹyẹ ti máa ké, níbi tí ẹyẹ ti máa gẹ́sẹ̀ rí ilé, tá máa sọ pé ẹyẹ tó gẹ́sẹ̀ rí ilé hun, nígbà tílẹ̀ ó fi mọ́ nì, ariwo ẹkún ẹgbàmí ẹgbàmí yóò sọ lágboolé wọn, bẹ́yẹn òkú ń bẹ̀, wọ́n ó gbókù láti ibì kan wá bẹ̀. Ìsìlámù lọ àtakò ẹ̀ o. Wa ala Allahi fatawakkalu in kuntum mu'minin. Bẹ́yìn bá gbára lé Ọlọ́run lódodo lóòótọ́, ẹ̀yin ará àdúgbò tẹ́yẹ wá ké ládùúgbò rẹ̀, ẹ̀yin ará alé tẹ́yẹ gẹ́sẹ́ rí ilé rẹ̀, tẹ́yìn bá ní ìgbọ́kànlé òdodo lóòótọ́, kò sí nǹkan kan tí yóò ṣẹlẹ̀ sí yín. Ẹ gbà wípé Ọlọ́run ọba ló ní ohun gbogbo, ló sì máa ń ṣe ohun gbogbo. Ẹyẹ kan ò lè dá ṣe nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Wàyí yẹ mẹ́sì lọ́mọ dájú pé wọ́n yẹ mísàkà Allahu bi durrin fala kashifa lahu illa hu. Ẹ lọ mọ̀ dájú gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí, ipe bọ́lọ́run bá ṣe tán àti fi ìnira kankan ẹnìkan, ẹyẹ kọ́ ni ó kọ̀ yìí pé kí ìnira kó má kan ẹni tọ̀hún o. Bọ́lọ́run bá ṣe tán àti fi àti jẹ́ kí ariwo ẹkún ó sọ nílẹ̀ ẹnìkan, bẹ́yẹ ò àìkí ẹyẹ ń bẹ̀ ò sọ pé káriwo má sọ ń bẹ̀ o. Bọ́lọ́run bá ti kádàrá pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nínú ilé kan, bẹ́yẹ ò tiẹ̀ ké ń bẹ̀, ní tó fẹ́ ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀. Bọ́lọ́run bá sì ní wa in yuridika bi khair, bọ́lọ́run bá sì ní ire ni mo ń fẹ́ kó ṣẹlẹ̀ nínú ilé kan, tẹ́yẹ kan wá lọ gẹ́ síbẹ̀ lóru mọ́jú, tó ní kígbe ìrégbè kan ń bẹ̀, igbe tóun lọ Kéènì kò sọ yí pé kó dá oore Ọlọ́run bá tọ́lọ́run fẹ́ ṣe fún wọn bẹ̀, kó dá oore náà dúró. Ah, Allahu Akbar. Wàláhì yóò wù mí kí àwọn mùsùlùmí ká gbọ́ àyà yíyé dáadáa, ká yọ ọkàn kó lára pé à ń kọsẹ̀, à ń gbé títà ríra wa sórí ẹ̀, ká yọ à ń ṣe nǹkan mèremère, à ń kọ́lé, à ń ra mọ́tò, à ń gbéyàwó fọ́mọ, à ń fọmọ lọ́kọ, ká gbé kó lórí wípé ẹyẹ ké nínú ilé wa, ẹyẹ òkè ń bẹ̀, ká yọ ọkàn wa kúrò ń bẹ̀, ká gbàdájú wípé wa in yamsasika Allahu bidurrin fala kashifa lahu illa hu. Ká gba gbólóhùn ní, ká gbàdájú pé Ọlọ́run ní ìrẹ̀ ànábì, Ọlọ́run bá ṣe tán àti fara ní ọ, ẹnìkan kan ò lè kọ́ dí Ọlọ́run yìí pé kó má ṣe ń tó fẹ́ ṣe. Wa in yuridika bi khair, bọ́lọ́run bá sì ṣe tán àti ṣoore fún yín lágboolé yín. Wa in yuridika bi khair, bọ́lọ́run bá ṣe tán àti pínpín ire kàn yín ládùúgbò yín, fala radda li fadli. Kíkí ẹyẹ, ẹyẹ boom, ẹyẹ kẹ̀nẹ́ pẹ̀lú ẹyẹ boom, ẹyẹ kan tó ní ojú kóògò báyìí níbi ojú èèyàn. Bẹ́ẹ̀ ni bá wá kígbe ní ládùúgbò ní dọ̀la, bọ́lọ́run bá sì ti gbèrò pé òun fẹ́ ṣe oore fún yín ládùúgbò yín, kíkí ẹyẹ ni kò dí oore Ọlọ́run bá lọ́wọ́ pé kọ́lọ́run má ṣe é o. Bẹ́ẹ̀ ni ò bá sì wá ké ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí náà, bọ́lọ́run bá ṣe tán àti ṣe nǹkan tó jẹ́ nǹkan ìnira ni, kíkí àìkí ẹyẹ ni kò dí Ọlọ́run bá lọ́wọ́ pé kó má ṣe ń tó fẹ́ ṣe ń bẹ̀. Fa inna Allah subhanahu wa ta'ala biyadihi an-naf'u wal khayr, biyadihi an-naf'u wa durr. Ọwọ́ Ọlọ́run ọba ni ká ṣe nǹkan, ká láǹfààní nǹkan tá a ṣe, ọwọ́ Ọlọ́run ní bẹ. Ká tajà, ká rérè ń bẹ, ọwọ́ Ọlọ́run ní bẹ. Ká lọ bí iṣẹ́, ká rérè kó wá lọlé, ká rí ṣe, ká rérè kó wá lọlé, ká máa rẹ́rìn fi wá lọlé, ọwọ́ Ọlọ́run ní bẹ. Wàdúr, ká sì lọ ọjà ká má tà, káyìtà kó wá ń jọ́ kan, kì í wá látọ̀dọ̀ ẹnìkan, ọwọ́ Ọlọ́run náà ni ti ń wá. Àìtà kò bá ká kọsẹ̀ dé. Ká lọ bí iṣẹ́, ká fẹ́ lọ sí ìrìn àjò, kí ìrìn àjò kó san ni, kò ní ìbátan kankan pẹ̀lú pé ọkùnrin mọ́ kọ́kọ́ pàdé, obìnrin mọ́ kọ́kọ́ pàdé, kò ní ìbátan pẹ̀lú ẹ̀.
Bàbá jẹ́ olùgbàgbọ́ òdodo lóòótọ́ o, a gbọ́dọ̀ torí ipe obìnrin mo kọ́kọ́ pàdé, ọkùnrin mo sì kọ́kọ́ bí láyé, ìrìn àjò tí mo fẹ́ lọ yìí kò ní sọ orí mi ò ní bá rẹ bọ̀, kó wá torí ẹ̀ kó wá fagilé ìrìn àjò rẹ. Ìsìlámù lọ àtakò ohun tó ṣe yìí, ṣíwọ́ ń bẹ́ẹ̀. Wal khairu wa sharr, ọwọ́ Ọlọ́run ni oore ń bẹ, ọwọ́ Ọlọ́run láburú sì ń bẹ, méjèèjì ọwọ́ Ọlọ́run ní ń bẹ. Kò fi oore àtàbúrú kò fi sọ́wọ́ kákọsẹ̀, kò fi oore àtàbúrú kò fi sọ́wọ́ kápàdé ọkùnrin àbí kápàdé obìnrin. Oore àtàbúrú kò fi sọ́wọ́ yìí pé kẹ́yẹ fògbà ọ̀tún kẹ́yẹ fògbà òsì, kò fi sọ́wọ́ rẹ̀. Wàhálì tíyára ṣe rí èrò bú kárẹ̀ èrò bú kéèyàn rò wá burú fúnra ẹ̀ pé kò dájú pé tí mo fẹ́ ṣe yóò yọrí síbi ire. Látẹ́jìlébú khairan, kò lè bí oore fẹ́yàn o. Wala tadfa durran, bákan náà kò sì lè kọdí aburú kan tọ́lọ́run bá fẹ́ ṣe fún yàn. Bọ́lọ́run bá lóun ò ní ṣe oore fẹ́nìkan, kò sí baba ńlá ẹnìkan tó lè ṣe. Bọ́ọ̀ pàdé obìnrin jù bẹ́ẹ̀ lọ, bọ́ọ̀ pàdé ọkùnrin jù bẹ́ẹ̀ lọ, bọ́lọ́run bá ti lóun ò fẹ́ ṣe oore kan fún ẹ, tó sì bí ọkùnrin lákọ̀ọ́kọ́, tó wá pàdé ọkùnrin, bọ́lọ́run bá lóun ò ní ṣe oore fún ẹ, kò ní ṣe. Bọ́ọ̀ bá sì kọ́kọ́ bí obìnrin ní ìgbésí ayé rẹ, tó já sí pé obìnrin náà lọ kọ́kọ́ pàdé, bọ́lọ́run bá ní ọjà tó fẹ́ lọ yóò ní tà. Bọ́ọ̀ pàdé obìnrin jù bẹ́ẹ̀ lọ, tó sì já sí pé obìnrin lọ kọ́kọ́ bí, ò ní tà náà ni. Ọwọ́ Ọlọ́run ní ká tà, ọwọ́ Ọlọ́run ní ń bẹ, ká sì má tà, ọwọ́ Ọlọ́run bá ní ń bẹ. Apá kan nínú àwọn èèyàn lónìí náà, wọ́n tó ń ṣe kinní yìí pẹ̀lú ọjọ́. Wọ́n ní ọjọ́ kan ní ọjọ́ ọrẹ, ọjọ́ kan ní ọjọ́ aburú. Ẹ̀rí wa ojú dúdú táwọn alárúbá lò ń gbà náà lọ́hùn, ó tún kù lọ́dọ̀ tiwa náà. Àwọn kan ní ọjọ́ kan ní ọjọ́ akọ akọ ọjọ́ téèyàn gbọ́dọ̀ ṣe eré ń bẹ̀. Ẹlòmíì yóò ti wá foundation, yóò wá foundation ilé bọ̀rọ̀ káwọn màsán àwọn bíríkìlà kí wọ́n bẹ̀rẹ̀ sí to búrọ́kì sínú ẹ̀, yóò ní yéé kí ló dé, mo gbàgbé ni èní ìlọ akọ ọjọ́ téèyàn gbọ́dọ̀ ṣe nǹkan rẹ̀ nú ẹ̀. Ẹ̀rí yóò wá torí ẹ̀, yóò wá sọ fún àwọn bíríkìlà tó gbà, yóò dẹ̀ dákun ẹ palẹ̀ mọ́, bọ́ bá ti di màá tó yín pè, èyí tó jẹjọ́ orí mbẹ̀ bí jọ́nà bá ti dé màá pè yín kẹ́ wá bá mi bẹ̀rẹ̀ ilé tí mo fẹ́ kọ́. Allahu Akbar. Bákan náà àwọn ẹlòmíín náà ń bẹ, àṣùhùr, oṣù làwọn fi ń ṣe tiwọn, oṣù làwọn ń ro aburú sínú ẹ̀. Gẹ́gẹ́ bí sọ́fàrù tánàbí wí, anábì ní la adíwá wàlá tíyára wàlá hàmà wàlá sọ́fàrù. Àwọn alágbá ojú dúdú, èyí táwọn fi ń ro aburú síra wọn nínú oṣù, òun lóṣù sọ́fàrù. Oṣù wọn là ń pè ní oṣù sọ́fàrù náà ni oṣù kejì, yẹn ni pé a ti ń parí Muharram báyìí nísìn, oṣù tó fẹ́ lé lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ yìí, oṣù tí ó bá wòkè ní ọ̀làsọ́túnla tó o bá rí ní ń pè ní sọ́fàr. Àwọn alárúbáwá ojú dúdú wọ́n á máa ro aburú sínú oṣù sọ́fàr, ipe gbogbo aburú nínú oṣù sọ́fàr ní máa ṣẹlẹ̀ lásìkò tiwọn. Àwọn tó tún kọpí tí wọ́n ń kọ́ṣà àwọn alárúbáwá olójú dúdú lẹ́ni náà lásìkò tiwa yìí náà, àwọn náà tó ń bẹ tí wọ́n tún ń ṣọ́ oṣù sọ́fàr. Àwọn alárúbáwá ojú dúdú nígbà tiwọn, la yabda'una amalan, wọn yìí bẹ̀rẹ̀ iṣẹ́ kan nínú oṣù sọ́fàr. Ẹni tí ń lọ bí iṣẹ́ nínú oṣù sọ́fàr, bá di nínú oṣù sọ́fàr, yóò gbà sí odidi oṣù sọ́fàr lódidi, kò ní lọ bí iṣẹ́. Kí ló dé? Ó ní aburú ní mọ́ sábà ṣẹlẹ̀ ní oṣù sọ́fàr. Wọ́n yìí fẹ́ yàwó fọ́mọ nínú oṣù sọ́fàr, wọ́n yìí sì fọmọ ọlọ́kọ nínú oṣù sọ́fàr lásìkò tiwọn lọ́dọ̀ tiwọn. Islam, nígbà tí wọ́n wọnú Islam, Islam sì fagilé gbogbo kíní wọ̀nyí, ọkọ̀ fún wọn. Ìwọ náà tó wá jẹ́ mùsùlùmí lónìí tó ń ṣe irú nǹkan tí àwọn alárúbáwá olójú dúdú tàná tí wọ́n ń ṣe, tí Islam kọ̀ fún wọn, Islam tó kọ̀ fáwọn alánà pé wọn ò gbọ́dọ̀ ṣe irú ẹ̀ mọ́, Islam ń kọ̀ fún wọn náà lónìí o, pé má dánrú ẹ̀ wò mọ́. Gbogbo èyí tó ti ṣe, tọrọ àforíjì lórí ẹ̀, ipe Ọlọ́run kò mí ò mọ̀ ní, Àwọn bàbá tàná, àwọn ìyá tàná míì ló ṣì ní làwọn náà kọpí àwọn lárúbá ojú dúdú tàná ni wọ́n kó wa sínú ẹ̀rẹ́ yìí. Nígbà tá a ti wá gbọ́ wáàsí lónìí yìí, Ọlọ́run mi ò tún ní ṣe é mọ́ látẹnu ẹ̀ní. Kó o sì wá ṣe kàfàrà. Kí ni kàfàrà tó ṣe? Kó o wá ìtọrọ, kó o tánràn lọ́dọ̀ Ọlọ́run, kó o ṣe nǹkan tó fi tánràn mùsíbà yìí, wàhálà tó kó sínú ẹ̀ yìí, tó o ti ṣe wá lọ yìí, in tó fi tánràn ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, òun ni Allahumma la khaira illa khairuka wala tayra illa tayruka wala ilaha gairuka. Gbólóhùn mẹ́ta náà ni tá a fi máa ṣe kàfàrà ìsọkísọ tá a ti ṣe, ìṣekíṣe tá a ti ṣe sẹ́yìn níbi kẹ́kọ̀ọ́ kọsẹ̀ ọ̀tún kárí yóò dá lẹ́nìí, bàbá kọsẹ̀ òsì ká sọ pé kò ní dáa, bẹ́ẹ̀ fá fúnfò gba ọ̀tún ká sọ pé òde tá a fẹ́ lọ lónìí yóò dáa, bàbá fò gba òsì ká sọ pé kò ní dáa, bàbá pàdé ọkùnrin lọ́nà ká sọ pé òde tá a fẹ́ lọ lónìí kò ní dáa, obìnrin nítorí pé obìnrin mọ kọ́kọ́ bí, gbogbo ránran wọn yìí, jágajàga wọn yìí, Ìsìlámù lòun òun fagilé, òun bà á jẹ́, òun kọ̀ fáwọn mùsùlùmí pé àgbẹ̀dọ̀ tó dé díẹ̀ mọ́, ká sì ṣe kàfàrà, ká tọrọ àforíjì lórí ẹ̀ pẹ̀lú gbólóhùn Allahumma la khaira illa khairuka. Ọlọ́run kò sóore kan bí kan tó kọjá oore rẹ̀, gbólóhùn náà nù o. Wala tayra illa tayruka. Ìwọ tó nǹkan tẹ́ sára ẹyẹ pé ẹyẹ fògbà ọ̀tún ó fògbà òsì, kó máa sọ fọlọ́run pé Ọlọ́run kò sí ẹyẹ kan bí kan, ẹyẹ lẹyẹ rẹ, ẹyẹ tó dá wáyé náà ní ń jẹyẹ, ẹnìkan ò dá ẹyẹ kan lẹ́yìn rẹ Ọlọ́run. Oore kan wà lè bá ní kọjá sí pàtọ̀dọ̀ ẹyẹ ni ó ti wá, oore kan ò sì lè foni dá kọjá sí pé àìfò ẹyẹ gba ọ̀tún ni ó jẹ́ kí oore nì kó fò wá dá. Wala ilaha gairuka, kọ́ máa sọ fọlọ́run pọ́lọ́run o, kò sọ́ba kan bì kan tá a lè jọ́sìn fún lódodo nínú ọ̀rọ̀, níbi ìwà, níbi ìrìnsí tó kọjá rẹ Ọlọ́run ọba. Kí Ọlọ́run dákun mọ́sẹ́ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Wáàsí tí a gbọ́ lónìí, kọ́lọ́n má ṣe léyìí lágbọ̀mọ̀ fún wa. Ìbáyìí tá a gbọ́ yìí, Ọlọ́run jẹ́ ó wúlò fún wa níhìn ayé, kó wúlò fáwa tá a sọ, kó sì wúlò fẹ́yìn náà tẹ́ ẹ gbọ́, kó sì wúlò fún gbogbo àwa mùsùlùmí jákèjádò ìgún mẹ́rin ayé. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Má wàá ṣe léyìí lásọmọ fáwa tá a sọ, má ṣe lágbọ̀mọ fẹ́yìn náà tẹ́ ẹ gbọ́. Ọlọ́run jẹ́ káwa tá a sọ, Ọlọ́run dákun yá sọ pípọ̀ rẹ̀ láyé. Ẹ̀yin náà tẹ́ jòkó lẹ́tẹ́ gbọ́, Ọlọ́run má ṣe léyìí lágbọ̀mọ fẹ́yìn náà, Ọlọ́run jẹ́ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. Ètò ẹ̀sìn gbọ́ yìí, kọ́lọ́n má ṣe lágbọ̀mọ, kọ́lọ́n jẹ́ ó ṣe mí láǹfààní, kó ṣe mí láǹfààní, kó ṣe ẹ̀yin náà láǹfààní. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.